Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Àwọn ìbéèrè kan wà tí mi ò expect káwọn èèyàn máa béèrè lọ́wọ́ mi, tó máa ń bó ṣe máa ń rí lára mi ò dáa. Wọ́n ní ká má jẹ oúnjẹ ọ̀tá. Ọ̀rẹ́ ẹ̀ ni ò gbóúnjẹ kaná yìí, ebi dẹ̀ ń pa ẹ́. 35, 37, o sì ń ronú pé o ò bímọ, o ò tí ì bímọ láyé. Gbogbo àwọn kókó tó ń dó kò tí ì yọrí sóyún. O ti wà nílé ọkọ kan, wọ́n ti lé ẹ jáde torí pé àìrọ́mọ bí. Àtijọ́ tó ti wá jáde, ò gbọ́ pa, ò gbọ́ po. 35, 37, ó wá ń ronú pé ò fẹ́ dalé ọmọ ẹlòmíì rú. Ta ló ń dalérú bí òun ṣe wọ̀? Ò gbọ́ pa, ò gbọ́ po. Ṣé tó bá wá lóyún gbà yẹn, ṣé wàá lọ ṣẹ ni? Ó wá ronú pé ò fẹ́ dalé èèyàn kan rú, ò dẹ̀ tí ì gbọ́ pa, ò tí ì gbọ́ po, ò fẹ́ dorí olórí káwòdì gbé tiẹ̀ lọ. Àbí àwọn single guys mélòó lẹ rí nísìnyìí? Àwọn tó jẹ́ single tán tí marry, ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí ń wà responsible, wọn níṣẹ́ gidi lọ́wọ́. Iṣẹ́ ara wọn gan ò tó wọn jẹ, kò tó yà, kò tọ́ṣẹ́, kò tó yà débi tó máa marry. Ìwọ ló tún máa lọ máa gbọ́ bùkátà wọn. Ó wá rí married man tó ń ṣe déédéé pẹ̀lú ẹ̀, ó wá lọ ṣe tàtẹ̀gẹ̀rẹ̀, ó lọ lóyún, ṣó fẹ́ lọ ṣẹ ni? Tẹ̀fí máa bèèrè lọ́mìí. Àní tó bá tó stage kan ní life èèyàn, orí ara ẹ ló máa máa dù, ó ò ní dorí olórí. Kálẹ̀ ní tó ti bímọ, tó ti bí fún bí wàlẹ̀, tó ti jẹ́ pé single parent, má ní má lọ da lérú ẹ, má lọ kí n kọ, but ilé tó fẹ́ lọ dàrú, ṣé wọ́n forí ti ẹrun mú ni? Ká ní pé arúgbó tó ti gbé ìgbésí ayé ẹ̀ débì kan, má ní à má lọ dá wàhálà sílẹ̀ fún wọn, ò wúlò nílé yẹn, o kò fẹ́ lọ jowó ni tó dẹ̀ lówó lọ́wọ́, kò sí yẹn. But o ò tí ì gbọ́ pa, o ò tí ì gbọ́ po. At 35, 37, ó wá lóòní dá lérú. Ó wá àwọn ọkùnrin tó wá ń rí, ó wá ní mi ìfẹ́ dalé ẹni mi rú. At that time, o ò ronú ẹni míì mọ́, ara ẹ ló máa máa ronú. Káyé ẹ má bàjẹ́, kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa, kó má pasán láyé, kó má wá sílé ayé, kó padà bákan náà, kó má kó àkúrun, òun ló máa máa rò. Ìyàwó tán fẹ́ sílé tó ti bísùn bí wàlẹ̀, kí ló kàn ẹ́ pẹ̀lú ẹ̀? Tó ń bá sọ wí, tó bá ń gbógun tiẹ̀, kóun náà sọ pé kóun náà gbàdúrà kọ́lọ́hun padà sọ òun di agan. Ẹ tó bá ti tó stage yẹn, ẹ ó ronú má dá lérú mọ́, ó máa tá ni. Bó bá kọjú sí ẹ tá, kẹ̀yìn sí ẹ tá, kò wọ nìkan tèrò ara ẹ pa ni, wàá tá tán ni. Ẹni tó bá foríko ló foríko tiẹ̀ ní pé o fẹ́ di ọlọ́mọ pé o kò ní fárídì, o ò ní fẹ́, wàá ti make sure pé kò ń ṣe ẹni tó máa ọmọ tó máa bí, o ò ní bí, wàá make sure pé kò ń ṣe o ò ní fẹ́ ẹni tó máa jẹ́ pé kò ṣe pé kinní, kò bí ọmọ tí ò ṣe pé kinní tó máa padà fún ẹ ní ìbànújẹ́. But wípé at that age you're not thinking about anything again. O ò du orí olórí, orí ara ẹ ló fẹ́ dù. Ilé dàrú o, àlálà àlálà kò kàn ẹ́, kò dàrú o, àlálà àlálà. Oyún bá ti dúró sí ẹ lára, tọkùnrin kan bá bẹ sọ rubbish ní at that age 35, 37, at that age 35, 37, tó dẹ̀ tí gbọ́ pa gbọ́ po, tọkùnrin kan bá wá bẹ́ẹ̀ sọ rubbish ẹni tí wàá tẹ̀ kọ́kọ́ sá lọ fún òtí ẹ̀ níjórí ẹ tó bá ti lóyún ni. Kámbèlè tè tó bá mọ̀ pé òun wá ọmọ, tó dẹ̀ mọ̀ pé ọmọ lòún wá, má ṣeré eré ibi tó bá ti mọ̀ pé o ò lè fi oyún yẹn lẹ̀ tó bá ní. Má ṣe kámbèlè tí o mọ ibi tọ́lọ́run ti máa gbàdúrà ẹ̀. At 37 ló ń ronú pé kó má dá lérú. Ó ń pẹ́ o tó dá lérú kó tó dọ̀nà rú gan. Ó ń pẹ́ o tó léyàwó ilé gan jáde tó bá ní kó fò kó nìṣó. Ó ń pẹ́ kó tó má jókòó gan tó má jókòó. Ó ń pẹ́ kó gan tó má jókòó. Ó ń pẹ́ kó gan tó bá ranjú mọ́ ẹ. Ó ń pẹ́ kójú ẹ̀ tó fọmọ lágbárí. At 35, 37 tó ì tí ì bímọ rí, wọn kì í ronú obìnrin míì tó wà nílé. Wọn ń ronú pé kó má dá lérú. Wọn ń ronú pé ẹ mo ti lóyún, jẹ́ kí n lọ. Wọn àti iṣẹ́ oyún ò tiẹ̀ lè gbúdọ̀ cross mind ẹ at that age. Àti iṣẹ́ oyún ò gbúdọ̀ cross mind ẹ. Ẹ máa yára yín ní brain. Torí téèyàn kan bá bẹ sọ pé ó fẹ́ dá lérúgún, yẹ kó yàká méjèèjì ya ojú wọn ni. At that age, orí ara ẹ ló máa dù, ẹlẹ́dàá ara ẹ ló máa dùn. Ó tiẹ̀ ní rántí nígbà yẹn, o ò rí nǹkan kan, ò gbọ́ nǹkan kan, wọ́n ti gbé ẹ létí lọ, o ò mọ̀ bóyá ìyàwó gan wà lé. At that age, ó máa tá tán ni. Eléyìí ò ń ṣe pé bóyá ó dá lérú. Ẹni tó bá wá sọ pé ó dá lérú, kóun náà gbàdúrà pé kọ́lọ́run yà òun lágàn. Lẹ́yìn tó bá wá sọ fún ẹ at 35, 37 wípé ó dá léèyàn kan rú, kóun náà gbàdúrà pé kọ́lọ́run yà òun lágàn. Kóun náà gbàdúrà pé kóun kọjá níwájú ejò, níwájú ní orí àpáta bí kó má nípa bí kó má kóun kó sọ pé kọ́lọ́run má jẹ́ kóun bọ́ àwọ̀lẹ̀.
Bí tó ti yé yín, má máa rorú nǹkan bá yẹn, torí pé kò sí single men mélòó ló wà ń ta mọ́. Àwọn married men náà làwọn èèyàn fi ń ṣara rẹ̀ dín. Kò sí single men. Àwọn single men tó wà ń ta, bùkátà ni wọ́n. Àwọn tó ti níyàwó lé, tó ti mọ, tó ti ní responsibility, tó ti mọ bó ṣe ń ṣáájú obìnrin, ṣáájú ọmọ, àwọn gangan ló gbá skin sìn. Kò sí àwọn single kìíní yẹn, òbò lásán ni. Ó lè lóyún gan kọ́ lọ́ọ́ má jẹ́ ó bá bìrùn kò bí ẹni tó, torí ọ̀pọ̀lọpọ̀ wọn lé àrùn bá jáde, àrùn tó wà hereditary wà lára wọn. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Bá orí ẹ sọ, má tiẹ̀ béèyàn kankan sọ pé má rí kinní kan lòún fẹ́. Tó bá ti lóyún báyìí, ó ní nìyẹn o, ó jẹ́ kórí ẹ pé. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí o. Sabarikolo.com. Ẹ káàárọ̀.